Olúọdẹ. Adé.
Watching Auto Lifestyle.
Ẹyin tó kílẹ̀ sọ àdúrà ìdúró lọ bẹ́ẹ̀.
Frappuccino and cappuccino and Noir. What's up, everyone? We are going for a party. The first party this year. Olúọdẹ. Adé. Yeah, Ade is still shy. Before you know it, she'll start eating meat now.
Watching Auto Lifestyle. No, no dulling, no dulling.
Nígbà tí mo bá pa alága, kọ́ sọ̀kan tí alága tó ṣe sojú ẹbí ọkọ mi.
Responsible fathers la máa ń pè wọ́n. Ó ṣe gbogbo bàbá tó máa ń jókòó lọ́jọ́ engagement. Akọ́kọ́ máa wà á ta, wọ́n máa máa mọtí. Bàbá máa bẹ̀ wọ́n pé ọkọ ọmọ yìí ti fẹ́ dọ̀bálẹ̀ wọ́n ní ẹnu.
So this is the pass to enter, and this is the menu.
So máa lọ dáàdì mi, bàdàdì ìjọba mi dìde, mi ò tó gbé yín dìde.
All right, thank you so much. Nítorí ìjọba àsìkò dáàbì tí wà mẹ́yẹ. Ẹ ti fẹ́ wọlé nìyẹn. Ẹ jọba mi wà lẹ́yìn ọkọ ìyàwó. Bọ́dà ṣé ọ̀rẹ́ ọkọ lẹ́yìn náà sà? Ọkọ ní sà. Ẹ bá mi ọ̀fẹ́ láyé nǹkan tó ṣe bèrè nìyẹn. Wọ́n ṣe torí ìkọ̀kọ̀ yìí torí ìfìlà. Ẹ̀rọ wọn tó kò ti ṣí fìlà wọn. Wọ́n ní wọ́n ní ẹ ṣe àfojúdi. Ẹ ti fẹ́ wọlé nìyẹn. Mo kọ́ wọn ní ẹ ti fẹ́ wọlé, ẹ ti fẹ́ wọlé bẹ́ẹ̀ rárá ẹ pé.
The plantain.
Ajíbọ́lá òun kì yóò sì ṣe ìlú. Ajíbọ́lá ìwọ yóò máa lẹ́kẹ̀ẹ́ ṣá lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Mo ní ìwọ àjọ wà fún púpọ̀ fún ẹ létí rẹ̀.
Plantain.
Ajíbọ́lá bá mi sùn síwájú díẹ̀ díẹ̀. Àwọn ìyàwó ilé tí wọ́n ti ń tọ́jú ìyàwó láti kékeré ní ìlú ìgbà bá mi rí wọn sódà ayé kọjá. Báyìí. Ẹ ṣe àwọn ọmọ aládùúrà ẹ bá mi rí wọn. Wọ́n láì àdúrà yín bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ẹ̀yin tó kílẹ̀ sọ àdúrà tó wọ́n lọ bẹ́ẹ̀ni. Ẹni sùúrù máa kọrin kọrin. Bóyá mo ní ṣí bí òbí jẹ́ ìbò ilẹ̀. Láwọn fi ń ṣe bẹ́ẹ̀ ó bóyá. Táàdì ọmọ mi rí ọ̀pá olówó ti jẹun. Bóyá táàdì ọmọ nílẹ̀ yìí ọ̀pá olówó ti jẹun. Ṣé bí onílẹ̀ ìkọ̀kọ̀ ní Wọ́n lọ wọlé ẹ̀fẹ̀ ìgbàlá tó wọlé. Ìgbà kàkà. Bóyá ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́ òun. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ọmọ ìyàwó tó síwájú. Bóyá ewé ayò. Ewé tún lè jẹ́. Ìtùnú ní kí wọ́n tún ẹ̀ ṣe. Ìyàwó ní kò bá ẹ̀ mọ́ra. Nínú bàtà lé. Méjì ọ̀bá bàbá. Mẹ́ta ọ̀wọ́ àṣẹ. Orí ló tún mọ́ ẹ̀rọ. Ìtumọ̀ ẹsẹ̀.
No, and cappuccino.
Sẹ̀mọ́ ló fa àwẹ̀. Ṣé wọ́n ní sẹ̀mọ́ ló fa àwẹ̀? Dáàbì ló ní. No, that's 1,500 lẹ́yìn ṣùgbọ́n wọ́n bẹ̀ kọ́ ní ẹlẹ́kìn reduce ẹ̀sìn. Wọ́n yọ sí mi láyé ìgbà wọn rí sí mi. Mo ní ìgbà tí ń sọ yín ẹ̀nàwó sókè. Ara bọ́ọ̀lù mo ti rí ẹgbẹ̀rún mọ́lẹ̀. Àwọn ọ̀rẹ́ ti tẹ̀lé wá sí nílé ìwọ ní tẹ̀lé kó sí ẹ̀. Wọ́n ti gbé gbèsè ayé lẹ́yìn kò ní kábàámọ̀. Sórí ìtàlọ́ ṣe ń dọ̀bálẹ̀, we're going to use some sweet adjectives to qualify your beautiful wife. Kí ló ṣe ń dọ̀bálẹ̀? Ọ̀rẹ́ mi, sweetie mi, ìyá àwọn ọmọ mi, ẹ̀rí ọkọ. Daddy, ẹ wá máa ń kó tó pọ̀ wọ́n tí bá àwọn ọmọ wa sọ̀rọ̀ lọ, I need the sugar in my tea, I need the butter in my bread, I was something the cockroach in my cupboard. Ó yá kí orúkọ ẹ̀ orúkọ ẹ̀ lọ́wọ́. Daddy, ẹ kó ló pẹ̀lú nǹkan tí.
Outside so that she can come in. God bless you. Níbí báyìí, ẹ kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá àti màmá. Torí kọ́ bá tẹ̀lé yín wá sílé ìbàjẹ́ ni wọ́n lè má fún wa lọ́mọ. Sọ ọkọ ìyàwó ẹyọ fìlà ìwé kẹ́ dúpẹ́ lọ́wọ́ mọ́mì. Kẹ́ni gẹ́gẹ́ bí ọmọ tó ó wà á dúpẹ́ o. Gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ rí. Ó ní ẹkú ìtọ́jú mi, ẹ ṣe gan ni o. Eléyìí kò ní mú. Àgbà igi náà sọ ní òun náà ní kú mọ́yàwó lórí. Àwọn ọ̀rẹ́ wọn ní lọ́ máa tọrọ. Left, right.
No and cappuccino.
Sweet mother, oh, Thank you so much, mommy. Ọmọ gbé yín níyì lẹ́nu mo bá láṣẹ gbogbo aládùúrà ọmọ ọmọ gba ọkọ ìyàwó náà níyì. Bẹ́ẹ̀ witness eléyìí, òun náà witness ẹ̀ lórí àwọn ọmọ tí ẹ̀ lórí. Denomination, I don't know denomination yẹn. It's compulsory. But because you did not come with it, we will just go with it kọ́kọ́kọ́. Please make sure nǹkan tó wà bẹ́ẹ̀ yẹn ẹ fi sí. Ẹ ṣe lódìdí, ẹ ṣe, ẹ ṣe. Ẹ má wulẹ̀ ṣe wọ́n 1,000 yẹn, ẹ máa kó sí ní price. Ẹ ṣe gbogbo ètò ẹ máa ṣe. Ẹ̀yin mummy àti daddy, ẹ bá dá sí ₦1,000, all the family members ẹ fi sí lọ́wọ́. Ìyàwó àwa ní pé wọ́n lòun wá fẹ́ wá bá ike mú wọ́n yàwó. Ọkùnrin tó ń lanu ẹ̀yin náà fi sí. Káàdì ẹ̀ fowó sí fún 1,000 ní. Oníkẹ́ máa dé bí bẹ́ẹ̀ máa dé. Owó ilé ìjówó lọ́wọ́ wa. Ẹ ṣe fi sí ẹ̀ ní dáwọ́ ìbànújẹ́ yìí. Let us celebrate her. Ẹ jẹ́ ká máa fowó yẹn sẹ́gbẹ̀gbẹ̀ àgọ́ rẹ̀ àpapàkò. I don't know if it's using DJ or the Alagas, I don't know. Fẹ́mi.
Ladies and gentlemen, the most beautiful bride. She's about to dance now. We're going to spray money on her face, on her body. Tó bá pèsè sílẹ̀ fún láti. DJ, play the music.
Olúọdẹ.
Thank you, DJ.
Camera is catching you. The camera is catching you. Know what you will say.
That's good, that's good.
At the back of the camera. I will. I'm giving him my amala so that he will.
Ẹ bá gbé ọtí ẹ fún yàrá. Ẹ jọ̀ọ́, mi ò mú Desperado, mi ò mú, ẹ má gbé.
All the bridesmaid, please, let's go. Lẹ́yìn ìgbà tí ìyàwó bá ti bá gbogbo ọmọ ẹgbẹ́ tó lọ jókòó. Mommy, look at the camera, Daddy, look at the camera, smile. Daddy, Daddy, don't be distracted. Bẹ́ẹ̀ni ojú mi yẹ, Daddy tẹ́ bá lè rẹ̀ sọ pé mo ṣí eyín ayọ̀ síta. Mommy.
I am precious daughter, Adekola Kifayat.
Ajé, where is the frappuccino and cappuccino I ordered for?
What did you order for?
Frappuccino and cappuccino and Bourjois.
Ẹni lọ́wọ́ lẹ́rìn ìrìnàjò. Onítọ̀hún wọn ti wá ọtún rẹpẹtẹ ní. Báwo ni àwọn tó ní ojú ti kó ojú àpò nígbà kan máa dàgbà lọ bí mi. Obìnrin sísùn àgbẹ̀ orí ti sísùn ní ìlú oṣù. Ọmọdé máa bí ìrìnlẹ̀ kan máa gbà.